Sọ̀rọ̀ tó ti rúyàn sára, tó ń lo agbára orí burúkú káàkiri. Mo pè wọ́n ní on the 19 January. Ó ní nǹkan tó ṣe fún mi náà, wọ́n bà ayé mi jẹ́ náà. Dèní àárọ̀ ìmọ̀ ń tọrọ owó ni náà, tí mi jáde sí social media, tí mi sọ̀rọ̀, tí mo wò pé tí n bá sọ̀rọ̀, ayé máa fẹ́ wò pé ah, bàbá Ọ̀yọ́ sọ̀rọ̀ kó máa tọrọ owó. Almost more than 5 million mo ná náà sísò. Alhaji Saheed Òṣùpá fún mi ní date on the 19. Àwọn náà mú date, àwọn náà mú date, àwọn náà sọ fún time fún mi. Ah, ẹ wò, tó bá lọ jóná lọ́rọ̀ bọ̀bọ̀ yìí, nǹkan máa bàjẹ́ o. Gbogbo tó ń ṣe yẹn, àwọn yẹn máa tó àṣírí wọn sáwọn kò láṣìírí ni. Ṣé wọn láṣìírí ni? Now, kí n kú lórí yẹn, màtá tèmi àti wọn ọ̀tọ̀, kí n má lọ kí n má lọ máa wò pé bóyá kí n bọ́ normal normal.
Bá mi, ẹ má sọ̀rọ̀ yìí, ẹ má sọ̀rọ̀ yìí, ẹ ti sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀, ẹ ṣe, ẹ má sọ̀rọ̀ yìí, ẹ má sọ gbogbo ẹ̀.
Ìtí bọ̀bọ̀ yẹn ṣe Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Mo ti kó lórí yẹn, jẹ́ n sọ tí mò ń sọ gangan, bàbá ìjọ tó lọ lọ́hùn now.
Ẹ sọ fún Saheed Òṣùpá tó má.
Bọ̀bọ̀ yẹn wá ẹ ní sùúrù.
Jẹ́ kẹ́lòmíì náà sọ̀rọ̀, ẹlòmíì náà wà nílé tó fẹ́ sọ̀rọ̀.
Ẹ tí láàdì mo ti kó lórí ọ̀rọ̀ tí mo ti sọ.
No, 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 Olúọmọ, ẹ jọ̀ọ́, wọ́n sọ nǹkan tó ń bí wọn nínú, ẹ jọ̀ọ́.
Ẹjọ́ tó yí tọ́lẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀.
You respect him, his post as well.
Now, Portable ṣe kí ni? Ó wá ti hùwà yẹn nìyẹn, ó ti bẹ̀yìn, everything ti lọ. Ẹ wá jáde, ẹ bu ẹ nígbà kan wà ń bí, ìgbà kan wà ń bí, ìgbà kan wà ń bí. Ẹ wọn ò nídìí, àgbàlagbà ni wọ́n. Ẹ dẹ̀ mọ̀ pé Portable máa reply yín. Ẹ mọ̀, everybody mọ̀, ọ̀rọ̀ ní kọjá lára Portable kò lọ. Ókè, ó wá happen bẹ́ẹ̀ nìyẹn. Ìyẹn wá wò pé àìwó ní wèrè kíní kan kíní kan kíní kan. Normal, àgbàlagbà máa ń gbà ni. Ẹ jẹ́ kí n dẹ̀ sọ point kan fún yín. Tá a bá fi èèyàn kan wé èèyàn kan, ó máa ń bí Alhaji Saheed Òṣùpá nú, kọ̀ yẹ kó máa bí wọn nú. Tó bá lè dákọ̀ Pàṣọ báyìí, ó máa ń bí wọn nú pé à Pàṣọ ò ń ṣe bẹ́ẹ̀ fún wa, Pàṣọ kì í ṣe bẹ́ẹ̀ fún wa lóòótọ́. Reality, ẹ jẹ́ ká sọ. Àlàyé wà àwọn bù sí wa nígboro lẹ́niwẹ̀ẹ́, káwọn náà wà àwọn bù sáwa náà. Ìgbà tẹ́mi lọ bá wọn, mo bẹ̀ wọ́n ni pé mo fẹ́ gòkè, èmi náà mo fẹ́ gòkè. Wọ́n padà bá yẹ ọ̀tá wa jẹ́ ni.
Ẹ má bínú.
Kò dẹ̀ sẹ́ni tó jáde tó sọ fún tó sọ báàdì ń pa wọn. Ẹ wá gbọ́mọ lọ́mọ, ẹ wá lọ ti ọmọ lọ́mọ mọ́lé, ẹ wá gbé lọ sí Ìlọrin, ẹ sì ká fún ní nà. Ẹ wò pé ibi tí ò ti ní léèyàn, ẹ wá gbé lọ sí Ìlọrin, ìkà náà ṣe fún nà, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ na. Òkè náà nísìn, ẹ ní òkè ààrẹ ti Portable, kí ló ṣe sẹ́yìn ò bá yìn dé? Ṣé ẹ̀ bú Pàṣọ? Ṣé ẹ̀ bú ya Pàṣọ? Ṣé ẹ̀ sọ pé Pàṣọ ìyá ẹ̀ fọ́ lójú so gbé yín, so arrest yín? Ẹ jẹ́ ká máa wò ó but àìkí ń sọ reality Nàìjíríà, ó ti fún wa problem. Ká máa gbọ́ lọ́yìn ká torí ìfẹ́ tá a ní sèèyàn kan àbẹ́yàn kan. Kì í ṣèfẹ́ tí mo ní sí Portable lèmi fi sọ̀rọ̀. Èmi ti bá Portable wí lẹ́yìn one on one pé Portable tó ṣe pẹ̀lú Alhaji Òṣùpá kò dáa, apologize. Ó dẹ̀ jáde, ó dẹ̀ bẹ̀bẹ̀. Àwọn tó tún tó bá sọ̀rọ̀, wọ́n bá sọ̀rọ̀, ó bẹ̀bẹ̀. Ìyẹn ti lọ nìyẹn. Àgbà máa ń gbà ni.
Insight bàbá gbọ́n.
Àgbà máa ń gbà ní. Náà nísìnyí, ẹ wá ní ẹ fẹ́ gba ẹ̀san, ṣèbẹ́yìn náà mẹ́ẹ̀búbú why tó mọ irú ọmọ yẹn sọ̀rọ̀. Òkè, ẹ ti wò pé ẹ ju lẹ́fù yẹn lọ, ẹ fẹ́ reply ẹ, ẹ sílẹ̀, ẹ jẹ́ kí n yóò lọ.
Ṣẹ́rí, Òṣùpá wà lára àwọn èèyàn tó jẹ́ pé tó o bá ti mọ wàhálà fà, tó o bá ti like wàhálà, má sùn mọ́. Torí àwọn fans Òṣùpá, wọ́n toxic. Àwọn fans Òṣùpá, wọ́n ń fi Òṣùpá ṣeré. Ọlọ́run má jẹ́ ká rí kó dédé, Ọlọ́run má jẹ́ ká rí wàhálà. Tí Òṣùpá bá pààyàn lénìí, ẹ́ a máa rí lára àwọn fans Òṣùpá tó máa ní ó yá, ẹ jẹ́ kí n lọ ṣẹ̀wọ̀n ẹ̀, ẹ filẹ̀ níbi tí wọ́n fi Òṣùpá. Mi ì tí ì rí àwọn force tó dàbí fans Òṣùpá rí. Kódà kó ṣeré eré, kó fi orin Òṣùpá ṣeré tàbí kó fi caption kan ṣeré, kó fọ̀rọ̀ Òṣùpá kan ṣeré pé eré ló ń ṣe, òun cruise ni o. Kán tó mọ̀ pé cruise, wọ́n ti máa kọ́kọ́ ya ẹ̀jẹ̀ tútù, wọ́n ti kọ́kọ́ ya ẹ̀jẹ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Àwọn ará bí yẹn, ṣe wọ́n dàbí ìgbà tí wọ́n dàbí APC follower ni, wọ́n ò gbọ́ nǹkan kan. Whether you do bad, whether you do good, whether kódà kó ṣe pé Òṣùpá ló jẹ̀bi ọ̀rọ̀, àwọn ará bí wọn ò fòṣùpá lẹ̀. Ah, ó mọ̀ pé Ọlọ́run máa bless ẹ̀ dé àwọn ibì kan tó yẹ ń pé ìjà ẹ, ìwọ kọ́ ló máa máa jà. Ọlọ́run ti bless Òṣùpá dé level yẹn tó yẹ pé ẹ mọ̀ pé Òṣùpá náà like wàhálà. Tó Òṣùpá bá wá fẹ́ wá fa wàhálà, tó wá pé òkè téèyàn kan bá fẹ́ bá Òṣùpá fa wàhálà, Òṣùpá náà ti mọ bó ṣe wà blessed débi pé ó lè máa sọ̀rọ̀. Ó sì mọ̀ pé àwọn tó máa jáde, àwọn tó máa dìde, tó máa bẹ́ opponent, tó máa bá jà. Ah, ó fẹ́ lọ máa fà àwọn fans Òṣùpá ṣeré. Ṣé àwọn fans Òṣùpá tó ń dá party lẹ̀ lẹ́yìn Òṣùpá, àbí àwọn tó ń ṣe giveaway lé orúkọ? Kò sí nǹkan tí wọ́n kì í ṣe lórúkọ bàbá yẹn. Ẹ rí Portable, Ọlọ́run ló máa yọ Portable nínú ogun tó kó sí yìí o. Àmọ́ bóyá kẹ́ ẹ bá mi tag Portable, máa sponsor àwọn ọlọ́pàá tó máa lọ gbé àwọn babaláwo tó ṣe iṣẹ́ fún àti àáfà tó gba owó lọ́wọ́ ẹ̀. Wọ́n gba Portable ni. Ah! Wọ́n gbà ni. Ó ṣe dé lẹ́yìn tó ṣe gbogbo ìwé odò, gbogbo oríṣiríṣi ni àjálù dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dé lọ́tùn lósì. Portable wà ṣe rí ìṣòro tí Portable ní láyé ẹ̀, fóònù ẹ̀ ni. Ọjọ́ tí Portable ò bá ti ní fóònù mọ́, tí ò bá ti ní access sí fóònù mọ́, gbogbo ọ̀rọ̀ ẹ̀ ló máa dayọ̀. Àmọ́ tí Portable bá sì ní fóònù tó sì ní data, kò ní yé wọ wàhálà. Ẹ gbàgbé pé ọ̀rọ̀ ẹnu àbí nǹkan kan, fóònù ẹni, fóònù Portable ló fẹ́ kó pa Portable.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń DM mi pé no network, ìyá Portable, ẹ̀yin lẹ sọ pé ká bá yín bẹ̀bẹ̀, à ń bá yín bẹ̀bẹ̀ jọ sí lórí Portable. Ọmọ yín tuntun ń bùyàn sí ẹ̀rí kankan ṣe sí, ẹ má bínú. Mo fi àsìkò yìí pé mo fi bẹ ọba orin Alhaji Saheed Òṣùpá Akórèdé Mandator kó má bínú, ẹ jọ̀ọ́. Mo fẹ́ fi àsìkò yìí pé bàbá Portable ṣàkíyèsí. Bàbá, ẹ lọ mójútó Portable. Ó ní bí Portable ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó tiẹ̀ ṣe pé ó tiẹ̀ tún wá fine tó ṣe rí. Bí mo ṣe ń rí Portable ní ìsìn, ó look strange. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mójútó, ká dẹ̀ fi prayer ràn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ọmọ wa ò ní ṣubú ara, kò ní ṣubú ẹ̀mí. So mo bẹ̀ Alhaji Saheed kó má sọ nǹkan kan lórí ẹ̀, tó dáwọn tó tiẹ̀ ti jáde gan, wọ́n ti pọ̀ gan. So kọ́lọ́hún ṣàánú wa wà. Ó dàbí ọ̀rọ̀ ẹni mi kan ni onítọ́lọ́hún bá ti gbèjẹ̀dẹ̀ kí lolúwẹ̀ wá ń dá lóhùn. Nígbà tí irú Alhaji Saheed bá ń dárú Portable lòun, ẹ rí i pé ó kù díẹ̀ káàtó. Kọ́ ṣàrẹ̀rà fọwọ́ lẹ́rọ kọ́ máa wòóràn. Ọlọ́run kó ṣàánú wa, àní ṣubú ara, àní ṣubú ẹ̀mí lágbára Ọlọ́run. Ọmọ wa ò ní di ọmọ ọlọ́mọ lágbára Ọlọ́run. Ayé ò ní dánmọ wa wò torí ògo. Gbogbo ọmọ tá a bá bí láyé wa nítorí ògo, ayé ò mà ní dán wọn wò. Ìdí nìyẹn tí mo fi jáde lénìí. Àwọn èèyàn kàn DM mi ni pé ìyá Portable, ìyá kìíní, kòkó sí kòtò ọ̀sán tán. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ni wọ́n ní pé kíni ọmọ ẹni ò ní ṣèlú bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Lóòótọ́ èmi kọ́ ni mo bí, ṣùgbọ́n kí la wá fẹ́ ṣe? Ó ti pẹ̀lú ògo Nàìjíríà, kọ́lọ́n kó yí padà, Ọlọ́run kó ṣàánú wa. Tá bá rí nǹkan tó ń jẹ tí ò bá lára.
Ṣé ẹ rẹ́yìn tẹ́ ẹ̀ sọ pé Saheed Òṣùpá ló gbé Portable? Irọ́ ni o, Saheed Òṣùpá kọ́ ló gbé Portable o. Ìyá tó gbé Portable, màá play voice ẹ̀ fún yín nísìn. Bọ̀ mo tẹ̀ fẹ́ béè kínní kan, iṣẹ́ ògógó ni Portable ń ṣe? Ṣé blogger ni Portable ni, àbólórin àbí dancer? Èmi ò mọ èyí tó ń ṣe gangan, torí èní gbígbé, ọ̀la gbígbé, ọ̀túnla gbígbé. Ṣé ìyàwó Portable ò lè bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ níbi gbogbo nǹkan tọkọ ẹ̀ ń ṣe yìí? Tó bá lọ wò ó tẹ́lẹ̀, bí àwọn èèyàn ṣe fẹ́ràn ẹ̀ sí, wàá rí pé àwọn èèyàn kankan mọ́ báyìí sìn ọ̀hún fẹ́ràn ẹ̀ mọ́. Wàá rí pé àwọn èèyàn tó follow ẹ̀ tẹ́lẹ̀, àwọn kankan ti padà lẹ́yìn ẹ̀ because of nǹkan tó ń ṣe yìí. Ṣé ojú ò tì wọ́n ni? Tójú ò bá tẹ̀ sí Portable, wọ ìyàwó Portable, ṣé kò yẹ kó máa bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ ni? Ṣé wọn mọ̀ pé gbogbo nǹkan tọkọ ẹ̀ ṣe yìí, gbogbo báwọn èèyàn ṣe like ẹ̀, ó máa máa jẹ́ káwọn èèyàn máa hate ẹ̀ ni? Kò rí èèyàn kankan tó ń ṣe bí Portable ṣe ń ṣe yìí ní industry náà, àwọn set ẹ̀. Ah ah, ṣé òun nìkan ni? Èní gbígbé, ọ̀la gbígbé, ọ̀túnla gbígbé. Ẹ ó yẹ kí n máa bá Portable sọ̀rọ̀, torí gbogbo tó ń ṣe yìí, ó kàn ó ṣe ló ń pa ògo ara ẹ̀, because ọmọ ológo ni ó fún ara ẹ̀. Kò ń ṣe pé bóyá èèyàn kankan ń ṣe Portable, Portable fún ara ẹ̀ ló ń ṣe ra ẹ̀, because èmi ò rí gbogbo mi ti rí àwọn ẹsẹ̀ tiẹ̀ tọkàn. Fẹlá tún wà ń bẹ̀, mo ò rí jọ́kọ̀ tó gbé Fẹlá tún rí. Wọn náà ronú ara ẹ̀ wò, àgbàlagbà ní ẹ̀, àgbàlagbà ní ẹ̀. Kò sẹ́ni tó ń bínú ẹ̀, kò sẹ́ni tó ń beef ẹ̀. Ìwọ fún ara ẹ̀ ló ń beef àwọn èèyàn, ìwọ fún ara ẹ̀ ló ń bínú àwọn èèyàn. Nǹkan tó jẹ́ káwọn èèyàn náà máa bínú ẹ̀ nìyẹn. Tó bá jókòó ẹ̀ jẹ́jẹ́, tó ń kọrin ẹ̀ jẹ́jẹ́, kò sẹ́ni tó máa sọ pé bóyá òun takò àbí òun bínú ẹ̀, kò sẹ́ni tó fẹ́ gbé gẹ̀ẹ́sì. Èmi ò wá mọ wáì ẹ̀yin tẹ̀lé ń fún Portable láàzọ àìsàn yẹ kẹ́ máa fún. Ẹ̀yin náà ẹ wò pé ẹlẹ́wọ̀n ara ẹ̀ lẹ́yìn náà o, because èní gbígbé, ọ̀la gbígbé, ẹ ṣẹfẹ́ rẹ́ẹ̀kì bọ̀bọ̀ ìdáhùn ni àbí báwo ni gbogbo tẹ̀ ń ṣe yìí?
Portable ajé wa, ó dùn mí gan. Wo bọ́ ṣe wá mú ẹ, wo bọ́ ṣe mú ẹ. Ẹ nà ń gbé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Gbogbo ọ̀nà competition ẹ tó bá competition ṣọ́ọ̀lì yìí fight ẹ ni. Ṣé wọn náà wá kéré ni? Celeb ni ẹ, wọn náà kéré, ìlú mọ̀ọ́ká ni wọn náà. Ẹ nà ṣọ́ọ̀lì wà, ṣọ́ọ̀lì mú bàdó bẹ̀, wọ́n lè máa ṣàkẹ́bẹ̀ Davido, wọ́n lè lọ mú bẹ́ẹ̀ àbí Wizkid. Ọmọ ìyá mi, tó bá ṣe pé gbá ẹ lọ́ọ́ ṣe máa bẹ́ẹ̀ gbé o. Ó ti yẹ. Tó bá ṣe pé gbá ẹ wọ́n lọ́ọ́ ṣe máa bẹ́ẹ̀ gbé. Tó bá dẹ̀ ṣe ṣáàmọ̀ ìrínisí òun nìsọ ní lọ́jọ́. Ìwọ gan fún wa lọ́rọ̀ sọ, fún wa lọ́rọ̀ sọ, òye máa ṣe bíi.
Ọmọ oró kan ṣe bí ẹ.
Akọrin kan tí wọ́n ń pè ní Portable.
There's a music artist called Portable.
Ẹ̀yin alábíyamọ ayé.
You parents of this world, you mothers,
Ẹ̀yin ìyá. Ẹ má wo ọmọkùnrin yìí kó máa kú lọ o.
Don't allow this boy to die like that.
Ẹ má wo ọmọkùnrin yìí kó máa ṣìnà lọ o.
Don't look at this boy and
Ẹ rántí pé ọmọdé yìí sọ wípé òun wà ní 13 years tí màmá òun ti kú.
remember this boy said that it was 13 years that he lost his mother.
Ẹ wá wò ó.
And look at him, A glorious boy that is even uplifting the glory of this country, that is singing all over the world.
Ọmọ ológo. Ọmọ tó ń gbògo Nàìjíríà dìde. Ọmọ tó ń kọrin káàkiri àgbáyé. Ẹ wá wo ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu.
Look at what he's saying.
Ó lọ ń fi Fanta àti ọṣẹ ó lọ fi ń wẹ̀ lódò.
He was bathing with Fanta and soap.
Ó lòun Zazu.
He said he's Zazu, that he's doing charm.
Òun ṣe oògùn. Ó lòun ṣe oṣó ilẹ̀.
He will do some charm.
Ó fẹ́ ìyàwó ọba.
You married the wife of a king.
Ìwọ fúnra ẹ̀ náà ló tún bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ìyàwó ọba, sọ̀rọ̀ sí anybody.
By yourself, you now started insulting your wife.
Ṣé ojú lásán ni?
Is this thing normal?
Ṣé gbogbo ọ̀rọ̀ tọ́mọ yẹn ń sọ sójú lásán ni?
All this thing is saying, is it normal?
Ẹ̀yin ọkùnrin.
You men, you women,
Ẹ̀yin obìnrin. Ẹ má rò pé ọmọ yẹn mọ ohun tó ń ṣe o.
don't think he knows what he's doing.
Kò mọ ohun tó ń ṣe.
He knows not what he's doing.
Gbogbo ẹ̀yin tẹ bímọ, tẹ fẹ́ káwọn ọmọ yín jẹ́ ológo ọmọ, ẹ wọlé àdúrà tí ọmọ yẹn.
If you have children and you want your children to be glorious, please support this boy with prayers.
Ẹ̀yin alábìyamọ.
You mothers,
Ìyá ọmọ náà ti kú.
the mother of the boy is dead, and you that women alive are his mother.
Ẹ̀yin tẹ wà láyé lẹ jẹ́ ìyá ọmọ yẹn. Ẹ wọlé àdúrà tí.
Please encourage him with prayers.
Gbogbo tó ṣe yẹn kì í sojú lásán.
All the things he's doing is not normal.
Ó gbá pásítọ̀ létí.
He slapped the pastor.
Ó na àwọn òṣìṣẹ́ ìjọba.
He beat the government workers.
Kì í sojú lásán o.
This is not normal.
Tó bá pé ìyá ẹ̀ bá wà láyé ni, gbogbo tó ṣe yẹn kò ní ṣe o.
If his mother was alive, all this thing he's doing, he would not.
A ní gómìnà ní Èkó yìí.
We have governor in this Lagos.
Ó ní tó bá ti mú dírẹ́bà tó bá ti wa mọ́tò wrong way, ó ní kán lọ wo ọpọlọ rẹ̀.
He said if they catch a driver that you drive on the wrong way, the first thing is to go and check their brain.
Tó bá Tó bá wo ọpọlọ ẹ̀ tán, kán ṣẹ̀ṣẹ̀ wá fine ẹ̀.
After checking their brain, before they find them, that's if the person is normal.
Ìyẹn tó bá wà normal. So ẹ jẹ́ á wo ọmọdé yìí.
So look at this boy.
Ẹ̀yin alábìyamọ, ẹ jẹ́ á wo ọmọ yìí.
You parent, look at him very well.
Ẹ̀yin ìjọba.
You government, Governor Ogun State, please, I'm calling you to this.
Gómìnà Ogun State. Mo pè é sí àkíyèsí. Jọ wò ó dáadáa kó tó fìyà jẹ ọmọ yìí o.
Please, look at him before you judge this boy.
Mo béèrè lọ́wọ́ rẹ.
I'm asking you.
Ẹ wo fídíò ọmọ yìí.
Look at the videos online.
Ṣé ó normal?
Does it look normal?
Ọmọ ológo lọmọ yìí o.
And he's a glorious boy.
Ọmọ Ogun State ni o.
He's from Ogun State.
Ẹ má jẹ́ ó kú.
Don't let him die.
Ẹ má jẹ́ ó wálẹ̀ o.
Don't let him come down.
Ẹ má jẹ́ kọ́mọdé jábọ́ o.
Don't let him fall.
Mohbad.
Even Mohbad, look at the way they killed him off.
Ẹ wo bọ́n ṣe useless Bọ́n ṣe pàdánù.
Look at the way they killed him.
Ẹ má jẹ́ kí eléyìí tún rí bẹ́ẹ̀ o.
Don't let this one be like that.
Ogun State government.
Ogun State government,
Ẹ jẹ́ á wá àtúnṣe fọ́mọdé yìí.
please let us look for ways that we can help this boy.
Mi ní ẹ má invite ẹ o.
I'm not saying don't invite him.
Invite ẹ.
Invite him.
Ẹ lọ wò ó dáadáa.
Look at him very well.
Ẹ jẹ́ kán gbàdúrà fún.
Let them pray for him.
Èmi náà ti bẹ̀rẹ̀ láti máa gbàdúrà fún.
I've also started praying for him.
Mo dẹ̀ mọ̀ pé àdúrà ọmọ ìyá gbà.
And I know the prayers will be answered.
Kò ní ìyá o.
He has no mother.
Ẹ̀yin ìyá.
Please, mothers of this world, don't curse him.
Ẹ má ṣe pé fún o. Ẹ̀yin bàbá.
You fathers, don't curse him.
Ẹ má ṣe pé fún o. Ẹ gbà wípé kò mọ tó ṣe.
Ourselves, that what he's doing is not normal.
Ẹ jẹ́ àwa tọ́ sọ́nà.
Let us now lead him right.
Yóò dáa fún ẹ̀yin abiyamọ o.
Àmín Jehovah.
Àwọn ọmọ yín ológo wọn ò ní ṣubú o.
Àmín Jehovah.
Ikú ò ní pa wọ́n.
Àmín Jehovah.
Àrùn ò ní ṣe wọ́n o.
Àmín Jehovah.
So Saheed Osupa don drop charges against Portable after intervention by Omoyele Sowore. Omoyele Sowore just posted say he went to Saheed Osupa and had a discussion with him and told him that the way he's using the Nigerian police to carry somebody, that the matter is a civil matter, that why is he using Nigerian police? He said Osupa Saheed now replied him saying that people may think that he's using the police to oppress Portable. That he's not using the police, that he is using the police just to exonerate himself against the backdrop of what may happen to Portable on the street, because he's the king of the street. And if anything happen to Portable, they go to say na him do am. So that is why he report the matter to the police and the police took action. So that tomorrow, if anything happen to Portable now, they go talk say na him, say no be him. That is why he reported the case. He said, but he has dropped the charges. So saying that the reason why Portable still dey for inside jail is because he no meet up with the bail condition, and when he meets the bail condition, that he will be released unconditionally. So he's going to be freed after meeting the bail condition, but right now they are not going to charge him to court because he has dropped the charges against him. I hope after this one, Portable learns his lesson and stick to making music instead of causing trouble.
Nígbà tí kò ní bẹ́ẹ̀lì gbà láti àná Monday, ọjọ́ Ajé.
Saheed Òṣùpá yẹn ó kàn tóbi ni mo pé kún orin lọ gbé síkùn ni wé ká máa yọ ká máa àṣejápá lẹ gbé síkùn ẹ láwọn o.
Aláìwèrè lẹ́yìn òwe rẹ̀pọ̀ lọ́wọ́ tèmi náà sáàmọ̀. Wèrè ló bá dé, mo ti wèrè bọ̀. Ṣé wèrè tẹ́ ti ṣe ní sáìsì ní sáìdì tí ó dìde sí yẹn? Wèrè tí ọgbẹ́dẹ̀ wèrè tó ń lo wèrè ó jì ó jì before IG. Ẹ sáwọn pé wèrè ọmọ eke yàtọ̀ sí wèrè àgbààgbà tí ó gbà ó máa dàgbà yá o. Wèrè tó lo Benz, wèrè tó lo Chevrolet, fújì lẹ̀ kọ́, hip hop lèmi ń kọ́ o. Ẹ dà mí mọ́mọ́ tán àbí ká yọ tí ń sọ́tọ̀ o? Ṣé máa dà mí mọ́mọ́ tán àbí kí n yọ tí ń sọ́tọ̀? Ẹ gbé fàlàjì ọ̀gá ni Pàṣọ. Ṣé Pàṣọ kò yọ mí rí? Ó dà mí mọ́mọ́ tán for life. Ọ̀gá wa bẹ́ àgbà ni ọ̀gá ní bọ́dì. Ẹ̀ ń ṣe èrè ẹ̀yin àtọkọ wa balẹ̀ jẹ́ Èkó láwọn.
Ẹ̀yin tẹ́ ń sọ pé Òṣùpá Sáyídì lágídí tó dá lágídí, màá ti kọ́kọ́ kìlọ̀ fún ẹ, kìlọ̀ fún ẹ, kìlọ̀ fún ẹ. Tó bá lò ya wèrè, màá wá ní mú síwìn. Reciprocation of gesture lọ́sàn án lè mi ṣe. Mo máa reciprocate gesture ni. Tó o bá ní mí lára, màá kọ́kọ́ fi ẹ́ sílẹ̀. Màá máa kìlọ̀ fún ẹ, kìlọ̀ fún ẹ, kìlọ̀ fún ẹ. Tó bá ti wá ń pọ̀, màá lọ bá ẹ wá ìnira tó ju ìnira lọ, màá gbé wá fún ẹ in package. Tó bá yọ mí lẹ́nu, bàbá máa pọ̀ ọ̀la, máa fi ẹ lẹ̀, máa máa wù ẹ́, máa máa kìlọ̀ fún ẹ, máa máa fẹjọ́ ẹ sùn. Tó bá wá jáwọ́, máa bẹ́ẹ̀ gbé ìyọnu tó ju ìyọnu lọ, máa bẹ́ẹ̀ package ẹ̀. Tó bá sọ pé ń pẹ́pẹ́ mi, máa ṣe pepper soup fún ẹ, àbí Indomie aláta tó máa pa ẹ lórí. Wàá máa gbé wèrè wà nílẹ̀,